A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Lánàá ni àwọn abánirojọ́ prosecutor ilẹ̀ Bìrìtìkó sọ fún ilé-ẹjọ́ ìlú London wípé mínísítà fún ìsun epo Nàìjíríà àná Diezani Alison-Madueke ná ànádànù mílíọ̀nù 2 pọ́ùn tí ó kú sí bílíọ̀nù 4 náírà ní Harrods, owó tí àwọn tí wọ́n jẹ àǹfààní nídìí iṣẹ́ àkànṣe pẹ̀lú NNPCL san. Abánirojọ́ ní àwọn agbaṣẹ́ṣe láti NNPC san òbítíbitì owó fún Alison-Madueke títí kan owó ilé rẹ̀ ní UK àti owó oṣù àwọn òṣìṣẹ́ inú ilé (domestic staff) bíi nanny, aṣọ́gbà àti agbálẹ̀ nínú ilé mínísítà àná. Gẹ́gẹ́ bí àlàyé àwọn abánirojọ́, owó yìí ni wọ́n fi ṣe pàṣípààrọ̀ àǹfààní tí mínísítà àná fún wọn nídìí iṣẹ́ àkànṣe òwò epo àti afẹ́fẹ́ gáàsì. Alison-Madueke tí í ṣe ààrẹ àná fún àjọ Organisation of Petroleum Exporting Countries ló ń jẹ́jọ́ ní Southwark Crown Court lórí ẹ̀sùn oníkókó márùn-ún tí ó jẹ mọ́ gbígba rìbá pẹ̀lú àwọn ohun amáyédẹrùn, ṣùgbọ́n ó bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn kankan. Abánirojọ́ ṣàlàyé wípé ayé fàmílétè-kí-n-tutọ́ ní Alison-Madueke pẹ̀lú multi-million pound property, chauffeur-driven car, private jet àti £100,000 cash. Alison-Madueke ń jẹ́jọ́ pẹ̀lú oníṣòwò epo kan Ọlátìnbọ̀ Àyìndé, ẹni ọdún 54 54, tí ó kojú ẹ̀sùn rìbá pẹ̀lú rẹ̀. Mọ̀lẹ́bí mínísítà àná náà Doye Agama, ẹni ọdún 79 69, tí ó jẹ́ Archbishop àná náà ń kojú ẹ̀sùn ìlẹ̀dí-àpòpọ̀ pẹ̀lú rìbá, ṣùgbọ́n pẹ̀lú fọ́nrán video link ló fi ń kópa nínú ìjẹ́jọ́ látàrí àìlera. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n sẹ́ ẹ̀sùn. Ìgbẹ́jọ́ yìí ní ìrètí wà wípé yóò gbà wọ́n tó ọ̀sẹ̀ 12 bí ó ti ń tẹ̀síwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ òṣìṣẹ́ ìlú Àbújá ti ṣẹnu gbálágún sí àṣẹ ilé-ẹjọ́ bí wọ́n ti tẹ̀síwájú pẹ̀lú ìyanṣẹ́lódì wọn pẹ̀lú wípé ilé-ẹjọ́ kànńpá fún wọn àti padà sẹ́nu iṣẹ́. Ìròyìn jábọ̀ wípé àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ Àbújá FCTA lábẹ́ umbrella Joint Action Committee (JUAC) gùn lé ìyanṣẹ́lódì aláìlópin ní ọjọ́ 19 oṣù kínní lórí ẹ̀sùn àìyanjú ìgbáyé-gbádùn wọn. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé ẹgbẹ́ àwọn olùkọ́ NUT àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ NULGE náà darapọ̀ mọ́ wọn ní ọjọ́ Ajé láti ṣe àfihàn ẹ̀mí ìṣọ̀kan pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn ní FCTA àti FCDA. Lára àwọn ohun tí àwọn òṣìṣẹ́ yìí ń béèrè fún ni sísan àlékún owó oṣù márùn-ún, àjẹ́lẹ̀ ọdún 2023 àti 2024, owó ìgbéga (promotion arrears), sísan owó oṣù 13 hazard allowance àti 22 months rural allowance fún àwọn òṣìṣẹ́ ìlera. Àwọn nǹkan mìíràn tí wọ́n tún ń béèrè fún ni àlàyé lórí owó ìfẹ̀yìntì àti housing fund tí wọ́n ń yọ, àlékún ìgbáyé-gbádùn òṣìṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ Ìṣẹ́gun ní National Industrial Court Abuja pàṣẹ fún àwọn òṣìṣẹ́ FCTA kí wọ́n wọ́gi lé ìyanṣẹ́lódì títí ìgbẹ́jọ́ mìíràn á fi wáyé lórí ẹ̀sùn tí àwọn aláṣẹ FCT pè láti fòpin sí ìyanṣẹ́lódì. Adájọ́ Emmanuel Subilim ni ó fi ìkìlọ̀ yìí lédè níbi ìdájọ́ lórí ẹ̀sùn tí mínísítà ìlú Àbújá Nyesom Wike àti FCTA pè. Ìwé ilé-ẹjọ́ kan tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ tí akọ̀wé ilé-ẹjọ́ bu ọwọ́ lù ni ó ṣe àfihàn àṣẹ tí ó ṣe ìdáwọ́kọ̀ fún àwọn afẹ̀sùnkàn láti má tẹ̀síwájú nínú ìyanṣẹ́lódì, ṣùgbọ́n èyí kò tu irun kankan lára àwọn òṣìṣẹ́ FCTA bí wọ́n ti tẹ̀síwájú nínú ìyanṣẹ́lódì wọn. Gbogbo iléèwé àti ilé-ìwòsàn káàkiri agbègbè Bwari ni ó wà ní títì pa. Òṣìṣẹ́ kan láti iléèwé Ushafa Lea Primary School tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ sọ fún akọ̀ròyìn wípé kò sí mẹ́mò tí ó ṣe àfihàn wípé wọ́n ti wọ́gi lé ìyanṣẹ́lódì. Ó ní àwọn adarí ẹgbẹ́ nìkan ni àṣẹ ilé-ẹjọ́ kànńpá fún kí wọ́n padà sẹ́nu iṣẹ́, kì í ṣe gbogbo òṣìṣẹ́. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ Wike Lérè Ọláyínká ni ó ti ní àwọn tí ó kéde ìyanṣẹ́lódì ti padà sẹ́nu iṣẹ́ yàtọ̀ sí àwọn tí kò tíì gbọ́ nípa àṣẹ ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Ìyábọ̀ Ọbásanjọ́ tí í ṣe ọmọbìnrin ààrẹ àtijọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Ògùn. Alága ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta South Bíọ́dún Àjàyí ni ó ṣe àfihàn yìí lánàá. Àjàyí tún jẹ́ ọ̀rẹ́minú sí Ìyábọ̀. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo ètò ìforúkọsílẹ̀ Ìyábọ̀ ni àwọn ti parí ní ọjọ́ Ìṣẹ́gun ní Ìbògùn láti wọ́ọ̀dù 11 ìjọba ìbílẹ̀ Ifọ̀. Èyí ń wáyé bí igbákejì ààrẹ àtijọ́ Àtíkù Abubakar ṣe gba àlejò ikọ̀ aṣojú láti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) lọ́sàn-án àná láti ìpínlẹ̀ Kebbi. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Àtíkù ti fi ìdùnnú rẹ̀ hàn fún àbẹ̀wò, bí ó ti ní ìjíròrò wọn wú lórí. Àtíkù fi kún un wípé ìjíròrò wọn dá lórí ọ̀nà àti borí ẹgbẹ́ APC kí wọ́n sì pèsè ìjọba gidi fún ọmọ Nàìjíríà. Àtíkù ní àwọn gbájú mọ́ fífún ẹgbẹ́ lókun kí wọ́n sì fi sí ìpele tí yóò ti ní agbára àti lékè APC pẹ̀lú ìṣèjọba gidi fún ará ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú Gúúsù Borno ní ilé ìgbìmọ̀ àgbà Ali Ndume ti bu ẹnu àtẹ́ lu àwọn ọ̀rẹ́minú Ààrẹ Bọ́lá Tinubu Inner Circle wípé wọn kò mọ ohunkóhun nípa òṣèlú, àìmọ̀ràn wọn ò ṣe orílẹ̀-èdè lóore. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àná pẹ̀lú Arise Television ní Ndume ti ní inú àwọn ará ẹkùn àríwá kò dùn, èyí sì lè lẹ́yìn bí wọn kò bá tètè wá nǹkan ṣe sí i. Ndume ṣàlàyé wípé bí ẹnikẹ́ni bá ní inú àwọn ará ẹkùn àríwá dùn, irọ́ ni wọ́n ń pa, ṣùgbọ́n ìdùnnú ibẹ̀ ni wípé ààrẹ ní agbára àti yí nǹkan padà. Ó ní àwọn adarí ẹkùn àríwá ti gbìyànjú àti bá ààrẹ ní ìjíròrò, òun náà bá wọn kópa nínú ìpàdé láàárín Tinubu àti àwọn àgbààgbà ẹkùn àríwá. Lára ọ̀kan lára ìpàdé yìí ni ààrẹ ti ní òun ti ṣetán, ó ṣe àfihàn àwọn tí wọ́n yàn sípò láti ẹkùn àríwá, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìjíròrò àti àsọdájú ààrẹ, gbogbo rẹ̀ tún ní ìdádúró. Ààrẹ ṣèlérí àti tẹ̀síwájú ṣùgbọ́n kò tẹ̀síwájú. Ndume ṣe àríyànjiyàn wípé ìṣòro ààrẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tí ó kó tira. Ó ṣe àpèjúwe ìṣèjọba ààrẹ lọ́wọ́lọ́wọ́ sí ìgbà ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó, bí ó ti ní àwọn tí ó sángun ni wọ́n ń gbà á ní ìmọ̀ràn ní ìgbà náà. Àwọn èèyàn gidi ni wọ́n wà pẹ̀lú ààrẹ nígbà ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Ìdí nìyí tí ó fi ṣàṣeyọrí. Ọ̀pọ̀ àwọn wọ̀nyí ni kò sí níbẹ̀ mọ́ báyìí, wọ́n ti gbá wọn sẹ́gbẹ̀ẹ́. Bákan náà ni Ndume bu ẹnu àtẹ́ lu àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ kan lórí ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní "elitist isolation and lack of national outlook". Ó ní ààrẹ kàn máa ń mú àwọn tí wọn kò mọ nǹkan kan ní ohun tí wọ́n mọ̀ ní Ìkòyí àti Victoria Island kí wọ́n sì gbabẹ̀ fò dé London tàbí Amẹ́ríkà níbi tí mọ̀lẹ́bí wọn ń gbé, wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè tààrà. Ndume fi kún un wípé kàkà kí ó yan ikọ̀ tí ó lè wò lójú láti sọ òtítọ́ ọ̀rọ̀ fún un, ó kó àwọn tí kò mọ nǹkan kan nípa òṣèlú tira. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Wọ́n ti júwe ilé fún alága ìjọba ìbílẹ̀ Àkókò-Ẹdó, Honorable Alabi Bliss Oshonoge. Oshonoge ni wọ́n júwe ilé fún pẹ̀lú lẹ́tà tí àwọn kánsẹ́lọ̀ méje bu ọwọ́ lù. Ìyọnípò yìí wáyé lẹ́yìn wákàtí díẹ̀ tí àwọn aṣòfin ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Edo kùnà àti ní ìpàdé àlàáfíà láàárín rẹ̀ àti àwọn kánsẹ́lọ̀ méje. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé wọ́n yọ alága nípò lẹ́yìn tí àwọn kánsẹ́lọ̀ mẹ́ta tí wọn kò kópa nínú ìpàdé gbìyànjú àti yọ kánsẹ́lọ̀ méje nípò. Orísun ìròyìn kọ̀ọ̀kan sọ wípé wọ́n ti kéde ìṣísílẹ̀ ipò alága kánsẹ́lọ̀ mẹ́ta. Ìròyìn jábọ̀ wípé àwọn kánsẹ́lọ̀ méje wọ̀nyí súré lọ Ìgàríà, olú iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ Àkókò-Ẹdó, láti lọ́ọ́ fi lẹ́tà ìyọnípò ránṣẹ́. Lẹ́tà ọ̀hún kà wípé ìpinnu yìí wáyé látàrí ẹ̀sùn àṣìlò agbára, ìkówó kanṣu jẹ, ṣekúṣẹyẹ ẹgbẹ́, Ìnákúnàá owó, àdàmọ̀dì ìwé-ẹ̀rí fọ́jìrì àti ìtàpá sí òfin gbogbo ìgbà. Fọ́nrán kan ṣe àfihàn àkókò tí wọ́n ṣígun lé alága jáde kúrò nínú ọ́fíìsì. Gbogbo akitiyan akọ̀ròyìn àti gbọ́rọ̀ lẹ́nu Kọmíṣánná fún Ìjọba Ìbílẹ̀ àti Ọ̀rọ̀ Oyè Paul Ohonribamu ni ó já sí pàbó títí di àsìkò ìkóròyìnjọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká adarí adàlúrú kan Abdul Lankai tí ó darí ìpàdé àlàáfíà ní ìjọba ìbílẹ̀ Jibia, ìpínlẹ̀ Katsina ní ọwọ́ ẹgbẹ́ adàlúrú mìíràn (rival group) ti bá. Méje nínú àwọn ọmọ ẹgbẹ́ Lankai ni a gbọ́ wípé wọ́n ṣekú pa lẹ́yìn ìkọlù alágbára tí wọ́n tọpinpin dé ìpàdé ìlàjà (reconciliation meeting) pẹ̀lú ẹgbẹ́ méjèèjì tí wọ́n ṣe lòdì sí àdéhùn àlàáfíà. Ìròyìn tó ṣeé fọkàn tán ní Jibia ní ọ̀pọ̀ àwọn adàlúrú tí wọ́n ti ronúpìwàdà tí wọ́n jẹ́ alátìlẹ́yìn olórí ogun wọn àná ni wọ́n fara gbọ́tà bí àwọn méjì ṣe wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run níbi wọ́n ti ń gba ìtọ́jú ní ilé-ìwòsàn kan ní Katsina. Lankai ni a gbọ́ wípé ó gba ìgbéga láàárín àwọn ẹgbẹ́ báńdíìtì tí wọ́n ń ṣọṣẹ́ káàkiri ìpínlẹ̀ Zamfara àti agbègbè ní Maradi, orílẹ̀-èdè Niger lẹ́yìn tí ó gba àdéhùn àlàáfíà àti dẹ́kun ìkọlù àwọn agbébọn ní ìjọba ìbílẹ̀ Jibia. Jibia wà lára ìjọba ìbílẹ̀ àkọ́kọ́ ní ìpínlẹ̀ Katsina láti bu ọwọ́ lu ìwé àdéhùn àlàáfíà pẹ̀lú àwọn adàlúrú lórí ìgbìyànjú àti fòpin sí ìkọlù àti ìṣekúpa ní àwọn ìlú. Ọ̀pọ̀ àwọn ìjọba ìbílẹ̀ ni wọ́n ti tọ ọ̀nà yìí kan náà pẹ̀lú ẹgbẹ́ adàlúrú. Fàákájàá yìí ni a gbọ́ wípé ó ti bẹ̀rẹ̀ láàárín ọjọ́ Ẹtì àti ọjọ́ Àìkú lẹ́yìn aáwọ̀ láàárín Lankai àti orogún rẹ̀ tí wọ́n jọ jẹ́ alátìlẹ́yìn Dogo Rabe, adarí kan tí wọ́n ń pè ní Black. Àwọn méjèèjì ni a gbọ́ wípé wọ́n jẹ́ alábàáṣe ògbólógbòó olórí adàlúrú Bello Turji ṣùgbọ́n tí wọ́n ṣe lòdì sí àdéhùn àlàáfíà ní Katsina. Ìwádìí jábọ̀ wípé àríyànjiyàn bẹ́ sílẹ̀ látara ẹ̀sùn wípé Abdul Lankai fi adàlúrú kan pamọ́ lẹ́yìn tí ó lọ́wọ́ nínú jìbìtì 100 mílíọ̀nù náírà owó àsanánlẹ̀ (down payment) fún ohun ìjà olóró láti ọ̀dọ̀ ẹgbẹ́ Dogo Rabe. Níbi ìpàdé àti parí ìjà láàárín Abdul Lankai àti Dogo Rabe ní ìkọlù ti wáyé bí ẹgbẹ́ Dogo Rabe ṣe ṣígun dé pẹ̀lú àwọn jagunjagun rẹ̀ ṣe ìkọlù sí ẹgbẹ́ Lankai, pa àwọn ọmọ ogun rẹ̀ kí wọ́n tó gbé òun fúnra rẹ̀ lóòyẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.